Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City ti gbéfe UEFA lọ fúngbà àkọ́kọ́ o. Níṣẹ́ láriwo ayọ̀ sọ lálá tí gbogbo ìgboro sì rò pọ̀ fún ìdùnnú àti àríyànjiyàn látàrí báwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ṣe fọ́nká sígboro lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù kọkànlá yìí láti fi ìdùnnú wọn hàn fún bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City ti orílẹ̀-èdè England ṣe fẹ̀yìn Inter Milan janlẹ̀ pẹ̀lú àmì ayò kan dondo nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìpele àṣekágbá ti ìdíje Champions League tó wáyé lórílẹ̀-èdè náà. Ohun tó túbọ̀ mú kí ìró ìdùnnú náà rinlẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún àti kárí ayé léyìí tí kò yọ ọ̀pọ̀ ìlú ńláńlá nílẹ̀ Nàìjíríà sílẹ̀ ni pé èyí nìgbà àkọ́kọ́ tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè wọ́n, máa gba ife ẹ̀yẹ ọ̀hún láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti ń kópa nínú líìgì náà. Pápá ìṣeré Istanbul's Ataturk Olympic Stadium ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti wáyé. Gbogbo àwọn olólùfẹ́ Man City àti Inter Milan sì ni wọ́n lọ jókòó ti tẹlifíṣàn láti wòran ìdíje àwọn alágbára méjì ọ̀hún. Níṣe ni ọ̀pọ̀ àwọn ibùdó ìwòran bọ́ọ̀lù kún àkúnfàyà báwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin ṣe bo ibẹ̀ pitimu láti wo ẹni tí yóò fàgbà han ẹnì kejì nínú àṣekágbá ìfọsẹ̀wọnsẹ̀ náà. Ohun míì tó túbọ̀ mú káyà àwọn olólùfẹ́ Man City túbọ̀ máa ṣe kílokílo ni pé títí tí wọ́n fi parí ìgbésẹ̀ àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tí wọ́n ń pè ní first half, kò sẹ́ni tó rí àwọn ẹnì kejì pẹ̀lú bí wọ́n ṣe ń làágùn yọ̀bọ̀ lórí pápá tí kálukú wọn ń tiraka láti gbá àmì ayò wọlé. Nígbà tó di ìgbésẹ̀ kejì, ìyẹn ní ìṣẹ́jú 78 tí wọ́n ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù gbígbá náà, ilẹ̀kùn àwọn ṣí fún Man City, okùn ẹsẹ̀ wọn tú pẹ̀lú bí agbábọ́ọ̀lù Rodrigo Hernandez ṣe fẹsẹ̀ pàṣẹ fún bọ́ọ̀lù kan tí ẹlẹgbẹ́ rẹ̀ gbá sí i. Tààrà sí ní bọ́ọ̀lù ọ̀hún tayọ ọwọ́ amúlé Inter Milan ló bá di pọ́rọ́ nínú àwọn tó mi àwọn tìtì ńláriwo ayọ̀ bá sọ bí ìgbà tí NEPA múná ẹ̀lẹ́ńtíríìkì dé lẹ́yìn ọjọ́ pípẹ́. Kíá ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan náà ti pa kìtì mọ́lẹ̀, díẹ̀ ló sì kù kí wọ́n dá àmì ayò kan ṣoṣo náà padà fún Man City láàrin ìṣẹ́jú 3 tó tẹ̀lé. Àmọ́ kinní ọ̀hún ò bọ́ sójú àwọn dáadáa. Òkè irin ojú gólí ní bọ́ọ̀lù tí Dimarco tẹ́rí sí bá tó fi ta padà. Dimarco tún forí sí lẹ́ẹ̀kejì, àmọ́ níṣe ni Lukaku fẹsẹ̀ rán bọ́ọ̀lù ọ̀hún níṣẹ́ sọnù kúrò lójú ilé wọn. Nígbà tó yá, Man City gbé agbábọ́ọ̀lù míì, Kyle Walker, wọlé kó lè túbọ̀ ró ẹ̀yìn wọn lágbára. Èyí sì ṣèrànwọ́ gidi láti dènà gbogbo ìsapá Inter. Kó lójú tó ṣẹ́jú, ìṣẹ́jú 90 ti pé lẹ́yìn ìṣẹ́jú bíi 6 tí wọ́n fún wọn sí i, èyí tí kò pèsè àmì ayò kankan mọ́. Rẹfirí bá fún fèrè fó, igbe ayọ̀ ńlá sì sọ ní pápá ìṣeré náà àti ní gbogbo ibùdó ìwòran bọ́ọ̀lù àfẹsẹ̀gbá káàkiri. Tẹ́ ò bá gbàgbé, ẹ̀ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Manchester City ti gba ife ẹ̀yẹ Premier League, ṣùgbọ́n wọn ò tí ì fọwọ́ kan ọba ife ilẹ̀ Yúróòpù yìí rí. Ọdún 2022 tó kọjá ni wọn ìbá gbà á fúngbà àkọ́kọ́, àmọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá fẹsẹ̀ wọnsẹ̀ nípele àṣekágbá ọdún náà gbo ewúro sí wọn lójú gidi, wọ́n ré wọn jábọ́ sípò kejì, Chelsea ló gbéfe lọ. Lọ́tẹ̀ yìí, pẹ̀lú ìgara ńlá ni akọ́nimọ̀ọ́gbá Man City Pep Guardiola fi ń yan kiri orí pápá ìṣeré náà, torí èyí ní ìgbà kejì tí yóò ran ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ́wọ́ láti gba ife ẹ̀yẹ ààyò yìí. Ó ti ran Barcelona tí wọ́n ń pè ní Barca lọ́wọ́ láti gbà á lọ́dún 2011, ó sì ti ran Man City lọ́wọ́ láti gbà á lọ́dún 2023 yìí. Ní kúkúrú, Man City ti gbéfe lọ o, wọ́n ti di ọba agbábọ́ọ̀lù ilẹ̀ Europe fún sáà yìí. Faith Adébọlá ló ń ròyìn eré ìdárayá yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.